إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ẹ̀dá yányá, ọba àṣọ táyé fi méjì ròyìn, ọba tó ní aláfiwé kò ní aláfijọ́nú tó dá, ọba tó ní bá mú gbá tó ní bá máwo, ọba tó dádó fún ara rẹ̀. Báyìí náà ni a ṣe ìkẹ́gẹ́ tó péye fún olùránṣẹ́ àgbà ni Anabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sàhábà rẹ̀, àwọn tí wọ́n jẹ́ mùmínì àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìínà. Bákan náà, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn gbogbo ẹni tó ṣe ká ní pé ó fi ìlànà rẹ̀ fi ṣe ìlànà àwọn ẹni tí bí, ìlànà àwọn ẹni tí bí òun lòun sọ di ìlànà, ó sọ ìlànà nábì, ìlànà àwọn sàhábà, ìlànà àwọn tábìínà, ó sọ di ìlànà. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn gbogbo wọn o. Àwa náà Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó kárí wa, má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ní nípa zambuna azim, ẹ̀ṣẹ̀ ńlá, ẹ̀ṣẹ̀ tó kàkà, gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀, wàjúmọ̀ khatir, ẹ̀ṣẹ̀ tó fi burú jù lọ tó ṣe kánú pé kó wá padà ń lù ẹnu ẹ̀ dúnà ṣùúr tí a mà á sì kákún pé ẹ̀ṣẹ̀ ni. Tó ìjà sí wípé nígbà tí èèyàn bá tẹ̀rì sínú ẹ̀ṣẹ̀ yìí, tí èèyàn ń gbé ẹ̀ṣẹ̀ yìí, tí èèyàn fi lólé ayé, ilé ayé ò ní dára fún yàn, dépò àlìkíyámọ̀ padà sunwọ̀n fún èèyàn. Zambun ya'kul hasanati, ẹ̀ṣẹ̀ tó ṣe ká ní pé gbogbo iṣẹ́ téèyàn ó ṣe, èèyàn ó kírun ni, èèyàn ó gbàwẹ̀ ni, èèyàn lọ hajj ni, èèyàn yàn zàká ni, èèyàn ó tó ráyàn lọ pọ̀lú, kódà èèyàn ó kọ́lé ọmọ òrukàn. Ma'a dhalika lan tanfa'uhu hadhihi al-a'mal, àwọn iṣẹ́ tó ṣe yìí kò ní padà ṣàǹfààní fún. Ya'kul hasanat, gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ẹ̀ṣẹ̀ yìí á máa jẹ́ ẹ̀rí. Wa yajlu wailat, a máa kó ohun tí ń jẹ́ mùsíbà, ìgbéjìnà sí ìkẹ́ Ọlọ́run, a máa kó bá ní. Ọlọ́run má ṣàyẹ̀wáyà. Wa yurisul adawa, ihun tí máa ń bí kalẹ̀ ni wípé ì máa ń bí ọ̀tá láàrin inú ilé, nínú mọ̀lẹ́bí, láwùjọ, nínú ìlú. Wal mushahanat, àti ohun tí ń jẹ́ àìmọ́gbọ́ra níyé, ẹ̀ta ọkàn, ẹ̀ta inú. Kí wá ní ẹ̀ṣẹ̀ yìí? Innahu zulm, ẹ̀ṣẹ̀ yìí náà ni ohun tí ń jẹ́ àbòsí. Àbòsí tó ṣe ká ní pé ó gbalégbọ̀nà tí à ń lú ẹnu rẹ̀. Àwọn tí wọ́n ń darí ìlú wọn mérí bọ́nú rẹ̀. Àwọn tá ń darí ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ọjà dé wọn mérí bọ́nú rẹ̀. Àwọn tí wọ́n wà nínú òṣìṣẹ́ ìjọba òṣìṣẹ́ ìjọba ò mérí bọ́nú rẹ̀. Ẹni tí ń ṣiṣẹ́ àdáṣe kò mérí bọ́nú rẹ̀ o. Olóṣòwò mérí bọ́nú rẹ̀ o. Baálé ilé ò mérí bọ́nú rẹ̀ o. Ìyá ilé ò mérí bọ́nú rẹ̀ o. Gbogbo ẹni tó ti wà wájú tí ń darí ìkan tí wọ́n fi ìkan tì sí lọ́dọ̀ pé máa ń darí rẹ̀ kò mérí bọ́nú rẹ̀ o. Fazolumo ismun azim, ẹ̀ṣẹ̀ ńlá nu. Bí yẹn bá fojú tí ń rẹ̀ gan lára, tó bá di agbádá síyàn lọ́rùn, tí yẹn ti ṣe títí tí ń lúwẹ̀ẹ́ ẹnu ẹ̀, Tí ò tẹ̀ jẹ ìkan kò jọ kankan. Bí tẹ́ṣẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ ni, ẹ̀ṣẹ̀ kékeré ni máa ń bẹ̀rẹ̀, tó bá yá tán, máa ń di agbádá sólówó ẹ̀ lọ́rùn ni, kò tẹ̀ ní mọ̀ pé òun gbẹ̀ṣẹ̀, ọkàn ó padà yín. Fahuwa sábàbul fasad, a máa ṣe okùnfà gbogbo ohun tí ń jẹ́ agbègbè tí èèyàn ń gbé ló padà bàjẹ́. Ilé tí wọ́n bá ń ṣàbòsí ló padà bàjẹ́. Ìlú tí wọ́n bá ń ṣàbòsí, ìlú yóò kò ní dàgbàsókè. Wal fitan wal bala, fìtínà àti oúnjẹ mùsíbà ló padà gbòde. Ẹ̀yí wal ihn, ẹ̀yí ẹ̀ta ọkàn ẹ̀rí. Nítorí ẹni tí a ṣàbòsí fún kò ní fojú rẹ̀ wò wá. Ọlá kan ní ń bẹ lọ́dọ̀ tiwa, àbí ipò kan ní ń bẹ lọ́dọ̀ tiwa, àbówó ní ń bẹ lọ́dọ̀ rẹ ló fi ń dára tó wù ẹ́, ló fi ń tírí àwọn tó ṣe kánú pé kò yẹ kó tírí wọn, òun pa tiwọn pọ̀ mọ́ tiwọ kí wọ́n sà ti gòkè. Wal uqubat wal mihan, ìwọ̀n tí máa ń fà, ì máa ń fa ìyanu, ì sì máa ń fa mùsíbà, ì máa ń fa wàhálà sáwùjọ. Fa zulmu ma'nahu, kí wá ní ìtumọ̀ zulmu? Gbogbo ìgbà la máa sọ fúnra wa pé gbogbo ìgbà tá a bá ti gbọ́ tí ṣẹ̀ríà bá pè kankan tó fẹ́ ṣàlàyé kankan, ó yẹ ká de tílẹ̀ ká gbọ́ dáadáa, nítorí pé ó ṣeé ṣe bí táwa ṣe ń rò bẹ́ẹ̀ kọ́ ni ṣẹ̀ríà gbé kalẹ̀ o. Àìmọye ìkan táwa ń rò tó ṣe ká ní pé ojú ọ̀nà tí ó fi wá lérí ìlànà ṣẹ̀ríà ọ̀tọ̀ ni o. Èyí tó sì wá dára fún mùsùlùmí, òun náà ni pé ohun tí ṣẹ̀ríà bá pè, òun náà ni kó jẹ́ ohun tí mùsùlùmí padà mọ̀ nínú ìtumọ̀ lọ́dọ̀ rẹ̀. Àṣà mùsùlùmí gidi, ìwà mùsùlùmí gidi, ìṣe mùsùlùmí gidi kò tí ì lè dára títí débi pé ohun tí Ìsìlámù pè láṣà òun ló padà pè láṣà, ìwà tí Ìsìlámù pè ní ìwà òun ló padà pè ní ìwà, ìṣe tí Ìsìlámù pè ní ìṣe òun ló padà pè ní ìṣe. Gbogbo ìṣe tó jẹ́ ti mùsùlùmí tó ṣe ká ní pé ó lòdì sí ti Ìsìlámù kì í ṣe ṣeré. Mùsùlùmí gan yẹn ò tí ì pè, ìmánì ẹ̀ kò tí wà kámìl, kò tí ì pè. Tọ́yì. Wa zulmu huwa mujawazatul hadd wa ta'addi wa tatawul ala huquqil akharin. Ìwọ̀n tá à ń pè bẹ́ẹ̀, òun náà ni ìkọjá ẹnu àlà ẹ̀rí lórí ẹ̀tọ́ àwọn kan, ìjẹ́wọ́ àwọn èèyàn ní tàbùsí, ìlòpọ̀ wọn mọ́ ipò. Ẹ̀rí ohun tí ń jábòsí ó kún gbogbo ó kún ayé. Olùmí ń bẹ ní ìsìn kò ṣiṣẹ́ ìjọba o, wọ́n sì mọ̀ pé orúkọ sì ń bẹ nínú iṣẹ́ ìjọba pé ń ṣiṣẹ́ ìjọba. Àbòsí tó ní agbára ni. Olùmí ń bẹ ní ìsìn inú àbòsí, òun náà ni kó lómi máa jẹ ohun tí ń jẹ́ ìjọba, kó máa jẹ lólè owó náà, owó omi, ó mọ̀ bí ṣe ń gírí ẹ̀gbà. Àbòsí tó ní agbára ni. Ṣẹwárí àwọn àfáà ń tẹ̀síwájú, wọ́n ní wàwátò ṣe in fi ghairi mawdi'ihi, ká gbé ìkan sáyè tí ò yẹ ká gbé sí, à ń pè lábòsí. Wala azima amrihi faqad haramahu Allahu jalla fi ulahu ala nafsihi. Sábàbí tí àbòsí ṣe kàǹkà tó burú nínú ṣe, subhanahu, ó dídé kọ fún ara rẹ̀ pé inni haramtu zulman, inni haramtu zulma ala nafsi. Ó sọ ní hadith kò dí sí, ó ní dájúdájú tí ń jẹ́ àbòsí òun ṣe léwọ̀ fúnra tòun. Fa rabbuna la yazlim ahadan, ọba tí iṣẹ́ àbòsí lọ́lọ́run, ọba tó fẹ́ràn wa ju ara wa lọ, kayfa yazlimuna, báwo ló ṣe wá ṣàbòsí wa? Billahi al-azim, a fẹ́ràn ara wa, aláburú wa la jẹ́. Ọlọ́run fẹ́ràn wa jù wá lọ. Ọlọ́run gbogbo ohun tọ́lọ́run bá ṣe fẹ́ wúlò dà, Ọlọ́run bò yí ṣàbòsí ẹrú. Ìmá wa fún ẹrú ní ohun tí ẹrú ń fẹ́, èyí náà túmọ̀ sí pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ṣàbòsí, Ọlọ́run ṣe ìhánà. Ìwà fún ẹrú lálàáfíà, ìfún ẹrú ní ipò, ìfún ẹrú ní ọmọ, ìfún ẹrú ní owó, èyí náà túmọ̀ sí pé Ọlọ́run ọba ṣe kí ni, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀. Ọba dẹ́dà a máa ń gbé ohun tó yẹ síbi tó yẹ sí, fahuwa hakimun li'annahu yada'u kulla shay'in fi mawdi'ihi. Ọba tí máa ń gbé ohun tó yẹ sí Síbi tó yẹ lọ́lọ́run. Ọlọ́run waja'atuhu nínú hadisi, Ọlọ́run waja'atuhu bainakum muharraman fala tazalamu. Ànábì nínú hadisi, Ọlọ́run fi yé wa pé ihun tí ń jẹ́ àbòsí, òun mọ̀ ṣe lè wọ̀ láàyè ra yín o, ẹ ò gbọ́dọ̀ dánwò pé ẹ fẹ́ ṣàbòsí ra yín. Gbogbo ìran tí àbòsí tó lè gbà wá, àwòrán gbogbo tí àbòsí lè gbà wá, Ọlọ́run ṣe ní ìwọ̀, ẹ ò gbọ́dọ̀ tẹ́wọ́ kẹ́ ṣàbòsí, nítorí pé alábòsí kò ní ní àlùyọrí nílé ayé, bẹ́ẹ̀ ní lálùkìyàmà. Ọlọ́run sọ fún àwọn Kùránì, ó ní wa ma rabbuka bizallamin lil abid man amila salihan falinafsihi. Gbogbo iṣẹ́ rẹ̀ tí èèyàn bá ṣe láyé, èèyàn ṣe fún ara ẹni. Man amila salihan falinafsihi. Tí èèyàn bá ní èèyàn ṣiṣẹ́ rẹ̀, kò mà ṣe fún yàn kan o. Kódà má retí pé wọ́n kí ẹ, kí wọ́n kí ẹ níbi iṣẹ́ rẹ̀ tó ń ṣe, nítorí pé o ṣe fúnra rẹ ni, o sì ṣe fáwọn ọmọ rẹ ni. Wa man asa'a fa'alayha. Gbogbo ẹni tó bá ṣe aburú, ó ṣe fẹ́mi ra rẹ̀ ni o. Wàláhì, àfilẹ́ ayé, ó yẹ kí ọmọ ìdí nìkan kó mọ ronú. Gbogbo aburú tí mo bá fẹ́ ṣe o, mọ̀ pé rírí ẹ ló ṣe fún o. Gbogbo orí tó fẹ́ ṣe o, rírí ẹ ló ṣe fún o. Wa ma rabbuka bizallami lil abid. Ọba dẹ́dà kì í ṣàbòsí èèyàn kan o, abadan. Wal ayatu fi hadhihi al-ma'na kathira. Àwọn àyà tí ń mú ìtumọ̀ yìí dání pé ọba dẹ́dà kì í ṣàbòsí ẹrú ó pọ̀. Wa amara subhanahu wa ta'ala bil qist wa iqamatil adl. Ọlọ́run pa aláṣẹ bí ká ṣe déédé nínú ilé. Àwọn oníyàwó pípọ̀, ẹ jẹ́ á ṣe déédé láàrin àwọn ìyàwó. Àwọn ọlọ́mọ pípọ̀, ẹ jẹ́ á ṣe déédé láàrin àwọn ọmọ. Bàbá mi ibi tí bàbá mi dé, bàbá mi ní ara o, tóun bá kú, lágbájá ò gbọdọ̀ jogún nu ogún tòun. Èèyàn yìí pógún yẹn kíyàn tó kú, kì í ṣogún mà. Nínú shurutul irs, nínú àwọn májẹ̀mú ta fi ń pín ogún ni wípé àrídájú padà máa bẹ pé ẹni tí a fẹ́ pín ogún ẹ̀ o kò sí láyé má. Ọmọ wa ṣe dáadáa sí ni, kò ṣe dáadáa sí ni, èyí ni ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ìyà tí wọ́n hàn ẹ pé kó má jẹ ogún yẹn, tọ́lọ̀ bá fẹ́ mu, billahi lazim, tí ẹ bá ń bẹ láyé ó bá sókún. Gbogbo ọmọ tí ò gbọ́ràn fóbì, aburú lá ní fo ojú tí tóun náà bá bímọ o, billahi lazim. Àmọ́ ń gbọ́ràn fóbì nù. Nígbà tí òbí ò bá ti tọ̀nà tí ò gbéyàn sí pé kéèyàn fi ṣe Ọlọ́run ọba, lè anna la ta'ata fi ma'siyatillah, nítorí pé kò sí pé a fẹ́ tẹ̀lé èèyàn lẹ́ni tó fi ṣe Ọlọ́run. Gbogbo ohun tó bá pè wá sí, ó gbọ́dọ̀ jẹ́ sí pé ohun tó ń bá ìlànà Ọlọ́run ọba mu. Nígbà tí òbí ò ti pè wá sí ohun tó ṣe kí ni ó tako òfin Ọlọ́run ọba dẹ́dà, èmi ló dé tà ní tẹ̀lé ọ̀rọ̀ òbí? A sì máa ṣe dára fáwọn òbí ni. Ọlọ́run pè wá sákìyèsí pé ká ṣe dédé. A bá fẹ́ dájọ́, a máa ń dájọ́ dédé ni. A wà ní wá dájọ́ pé lágbájá ó ti ṣẹ̀mí tì tẹ́lẹ̀, ìgbà tọ́rọ̀ ẹ dé nísìn, ọ̀nà tí wọ́n fẹ́ gbà tí wọ́n fẹ́ fi mú nìyẹn. Ìsìláàmù kọ̀ fún wa, wa iqamatul adl, ẹ ṣe dédé, nítorí ẹ padà pàdé Ọlọ́run balẹ̀ sọ ògbèjì lé gbogbo ohun tí ẹ bá ṣe. Mágàjí ilẹ̀ ṣe dédé, mágàjí àkóṣe dédé. Gbogbo àwọn tí wọ́n ń darí ẹbí, tí ìjẹ́ ẹbí tí ń bẹ lọ́wọ́ wọn, tí wọ́n gbé àṣẹ ìjẹ́ mọ̀lẹ́bí ẹbí wọ́n gbé lé wọn lọ́wọ́, ẹ jẹ́ á ṣe dédé, nítorí pá padà lọ. Ọlọ́run pè wá sákìyèsí lẹ́ni tí fi ń pè wá sákìyèsí pé ìṣedédé dọ́wọ́ wa o, kí ẹ sì gbìyànjú kí ẹ jìnnà sí ohun tí ń jẹ́ àbòsí. Ọlọ́run ní inna Allah ya'muru bil adl, Ọlọ́run pa yín láṣẹ kí ẹ ṣe dédé, wal adl, níbi àwọn ẹ̀tọ́ tí Ọlọ́run, ẹ má gbé ẹ̀tọ́ Ọlọ́run ẹ má gbé fún yàn. Gbogbo ohun tí ń jẹ́ ìran ìjọsìn, ẹ má gbé fún yàn kan, ẹ má wọ òde kan kiri, ẹ má wọ ọkà kan kiri, ẹ má wọ agbẹ́rẹ́ kan kiri, ẹ má wọ kankan kiri. Apèrò ẹ má wá owó ẹyọ à ń gbé sínú gbẹ́, ẹ má wá gbogbo àwọn kan tí Ọlọ́run ọba ní, Ọlọ́run ọba ní ṣe àsìkí, ẹ gbé ọkàn yín fún Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba, òun náà ní kí ẹ sin Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo ohun tí wọ́n ń jẹ́ nígbà tí ẹ bá ti wá sin Ọlọ́run ọba, tí yẹn ṣe àṣọ Ọlọ́run ọba, èèyàn wà ṣe kèfèrí sí gbogbo ohun tí èèyàn sìn lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà. Huququllah subhanahu wa ta'ala, á mọ àwọn ẹ̀tọ́ Ọlọ́run ọba wa. Bẹ́ẹ̀ láti ṣe déédéé láàrin àwọn ọmọ èdè ènìyàn.
Gbogbo ohun tó jẹ́ déédéé tí wọ́n bá gbé fún wa, ẹ jẹ́ á ṣe déédéé. Ẹ má jẹ́ àpọ̀wọ́ olówó rẹ. Ìwọ tó ń wáṣẹ́ tì tẹ́lẹ̀ tó ríṣẹ́, wọ́n gbé ẹ síbì kan, ó bẹ̀ sí ń pa zero rẹ̀. Aburú lánàá. Gbogbo ibi tí wọ́n bá gbé ẹ sí, bẹ̀rù Ọlọ́run ọba bẹ̀. Kò sì mọ̀ pé ohun bí tí wọ́n gbé ẹ sí, ó padà jábọ̀ fọlọ́run ọba lé ibi tó ṣe darí ẹ̀gbà. Àìmọye náà lẹ́ wà níbi iṣẹ́ lẹ́ẹ̀rí iṣẹ́ tì tẹ́lẹ̀, nígbà tẹ́ bá débi iṣẹ́, ẹ mọ̀ fojú fi tírí yẹn ní dáyàn lóhùn, ẹ mọ̀ fi yàn sọ, àbí yóò lómi mọ̀ fi yàn gba pọ̀tábù, wọ́n mọ̀ gba àpẹ́ lásìkò tí wọ́n wá wá ibi iṣẹ́. Òun ló sì ń sunkún fọlọ́run pé Ọlọ́run fún mi iṣẹ́, ó tó wá ríṣẹ́ náà tán, kò tó wá pàwọn èèyàn lé. Àwọn kan ń bẹ nígbà tí wọ́n bá fi ẹkún wọn, tí wọ́n bá fi sun Ọlọ́run ọba dẹ́dà, iṣẹ́ lè bàjẹ́ fún yà. Gbogbo ibi tí yàn bá wà níbi iṣẹ́, ẹ jẹ́ á ṣe déédé. Wal ihsan, ẹ jẹ́ á ṣe déédé. Ká sì ṣe dáadáa fáwọn ọmọ èdè nìyẹn ẹgbẹ́ wa, àwọn mọ̀lẹ́bí wọ́n bùkátà dáadáa wa, àwọn ará àdúgbò wọ́n bùkátà dáadáa wa, wọ́n jẹ́ mùsùlùmí ni, wọ́n jẹ́ kèfèrí ni, ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn. Ọlọ́run wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ọlọ́run tó pè á sákèsí. Ọlọ́run ní ìjà àbí àìmọ́ fẹ́ràn ìjọ kan, àbí ìní ra yín nú tí ẹ ní ìjọ kan nú, ẹ má jẹ́ ó gbé yín débi pé ẹ ní ṣe déédéé o nígbà tí ọ̀rọ̀ wọn bá bá yín. Ànábì Ọlọ́run ní i'dilu, ẹ ṣe déédéé, huwa aqrabu littaqwa, fal adlu aqrabu littaqwa. Ìṣe déédéé ó súnmọ́ ìpáyọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Tí èèyàn bá ṣe déédéé, abárí ìṣe déédéé nínú ìṣe èèyàn, á sọ pé lágbájá o, fahuwa taqiyyun, olùpáyọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run wattaqullah, Ọlọ́run ẹ̀páyọ̀ Ọlọ́run, ẹ̀páyà mi o. Inna Allaha khabirun bima ta'malun. Nítorí pé padà fún ní ìró gbogbo ohun tí ẹ bá ṣe, gbogbo ohun tí ìyá ṣe lọ́dọ̀ èdè ọkọ rẹ̀, Ọlọ́run padà bí. Bí tí ọkọ ṣe darí ilé tiẹ̀ náà, Ọlọ́run padà bí. Àwa tí a ní ibi iṣẹ́, bí tí a ṣe darí ibi iṣẹ́, Ọlọ́run padà bí. Subhanallah al-karim. Àìmọye obìnrin, àwọn ọmọ kéékèèké tó lómi ti bà lérí jẹ́ nítorí pé wọ́n ń wáṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ó fẹ́ fún wọn ṣẹ́, ó fẹ́ èyí tó kù lọ̀ wọ́n. Ọlọ́run padà bí. Subhanallah al-karim, subhanallah al-karim, subhanallah al-karim. Olómi tàtà ipò fẹ́ ríṣẹ́, ó gbé rẹ̀ jo. Èyí tó wá ń burú kọ́, tó tún burú jù bẹ́ẹ̀ lọ. Olómi fẹ́ kọ báṣù, ó fẹ́ kọ ohun tí ń jẹ́ báwo la ti pè memoir, mẹ́tì memoir tó ní kó tó gbé kan rẹ̀. Subhanallah al-karim. Ẹ wo bí ta ṣe ń bá àwọn ọmọlẹ́rí jẹ́. Ẹ pípa àwọn náà òbí ma. Subhanallah al-karim. Ẹ jẹ́ apáyọ̀ lọ, ẹ jẹ́ á ṣe déédéé ní gbogbo òṣè wa. Wọ́n ní ká fún ká ràn lọ́wọ́ kó fi kọ memoir ni, wọ́n ní kó gbé rẹ̀ jó. Aburú lánìí jàmá mùsùlùmí, aburú lánìí, abà àwọn ọmọlérí jẹ́. Ẹ̀yìn jàmá mùsùlùmí, à ń ba àwọn ọmọlérí jẹ́. Ká wọ ọba tó ṣe wá pé ó lè ba ohun tí ń jẹ́ génération jẹ́. Ìwọ rántí Ọlọ́run, ọmọ kan ló bà lérí jẹ́, ló ba gbogbo ohun tí wọ́n bí ló bà jẹ́, ló wá sọ ọ́n di ọ̀tá rẹ̀. Ẹ jẹ́ á ṣe déédéé ní gbogbo òṣèwọ́, ẹ má jẹ́ á ṣàbòsí. Wa harrama Allahu ta'ala az-zulma bayna al-ibad hifadan li dinihim wa dunyahum. Ọba dẹ́dà ó ṣe ohun tí ń jẹ́ àbòsí, ó ṣe ní èèwọ̀ láyé àwa ẹrú rẹ̀, lẹ́nu tó ṣe kánú pé ló máa jẹ́ ìdáàbòbò fún ìjọsìn wọn àti ìṣẹ̀mí wọn, kí ìṣẹ̀mí wọn fi lè rọrùn. Fàfil hadith, ànábì ní inú hadith, ànábì ní ittaqu zalim, ittaqu zulma, ittaqu zulma. Ànábì ní ẹ páyà àbòsí, ẹ páyà rẹ̀, ẹ wá gàgá láàrin àti àbòsí kí ẹ má bàa ṣubú sínú ẹ̀. Fa inna zulma zulmati yawm al-qiyamah. Nítorí pé àbòsí yìí ẹgbẹ̀rún òkùnkùn níjọ́ gbé al-qiyamah tí ó padà lé yín bá. Àìmọye ọmọ tí lómi ti bà lé jẹ́ mẹ́rẹ̀ tí ìdí ẹni kọ́ ọmọ lọ kó kọ́ máa ń wé ni ó tún kọ́ tọ̀ ọ̀hún. Subhanallah. Ọmọ tí ò mọ kankan, èèyàn bà lé jẹ́, èèyàn sọ di ajá àgbòho. Ibo ló ti gbé bẹ̀rẹ̀? Ṣe bí yìí ti wọ ni ìwọ náà sì fẹ́ bímọ láyé. Jàmá mùsùlùmí, ẹja páyọ̀ Ọlọ́run. Wa bayyana subhanahu wa ta'ala anna zulma sababul bala wa halakil umam. Gbogbo ibi tí àbòsí bá ti ń bẹ, sábàbí ló máa jẹ́ sábàbí mùsíbà. Gbámi sí omi ò tó, omi ó padà máa pọ̀jọ ká wọn lọ náà ni. Wa halakul umam, ìpa wọn ni máa ń jẹ́ fáwọn tó ti ṣíwájú, àwọn tó ṣíwájú ni máa ń jẹ́ fáwọn ìjọ, àwọn tó ṣíwájú náà, àwọn ìjọ tó ti wá lọ, ìpa wọn ni wọ́n padà pa wọn ni. Ọlọ́run laqad ahlakna al-quruna min qablikum.
Àwọn kan ti lọ tí wọ́n lò ṣẹ̀mí, apá wọn hùn lamma zalamu. Sábàbí tí a fi pa wọn hùn lamma zalamu, nígbà tí wọ́n ṣe kíni, wọ́n ṣàbòsí. Nígbà tí wọ́n bá ṣàbòsí, gbogbo àbòsí wá kún ayé. Ìwé tí wàá gbẹjọ́ láyìn ọ̀sẹ̀ kan bọ́sẹ̀ méjì tí a padà gbà, wọ́n sọ́dọ̀ oṣù méjì, ọ̀sẹ̀ méjì ìwé sì ti dọ́gba nítorí ìwọ̀n tí wọ́n fẹ́ gbà lábẹ́lẹ̀. Kò wá kan mọ́ ẹni tó jẹ́ mùsùlùmí àti ẹni tó jẹ́ mùsùlùmí o. Tí mùsùlùmí bá ti tẹ́ tó ti lọ wọ owó fẹ́ ṣẹ́ bẹ́ẹ̀, òun náà ó dára wọn ló mọ̀ jẹ́nu kò ní mà ló sì fi tọ́ ma. Àwọn Mósè dàgbà pẹ̀lú èyí ni àwọn ọmọ yìí wọ́n padà wá di ọ̀tá rẹ̀. Musa àti Fìràwọ́nà wọ́n máa jà lógun, kò ní mọ̀ pé ohun tó ń gbìn kalẹ̀ ni. Subhanallah al-karim. Ẹ jẹ́ á bímọ kọ́ máa wúlò fún wa. Nígbà tí a bá tọ́ ọmọ pẹ̀lú ohun tó da, á bí ọmọ, ọmọ kò ní wúlò fún wa láyé. Lóṣù tó wá jẹ́ látakò wa níjọ́ gbé dàlìkìyàmá, àtàyè lọmọ ti jẹ́ látakò wa. Àwọn yẹn bímọ ká lọmọ wúlò fún wọn, wọ́n sì ní owó, wọ́n sì ní ọlá. Ọ̀nà wo ni wọ́n fi yí ọlá yẹn kò? Ọ̀nà àbòsí. Ìwé láàrin ijọ́ mẹ́ta, ìwé tí ó jáde ẹ sọ́ dóṣù mẹ́ta nítorí kò fẹ́ gbé kan kalẹ̀. Ẹ̀já bẹ̀rẹ̀ Ọlọ́run. Ọlọ́run wa laqad ahlakna al-quruna min qablikum. Síwájú yín ti tẹ́lẹ̀ o, á pa wọn kan hùn. Sábà kí la fi pa wọn? Lamma zalamu. Ìgbà tí wọ́n ṣe kí ni, wọ́n kò lè yí àbùdáre tí a dá wọn. Àbùdáre ní kíyàn má ṣàbòsí. Lamma zalamu, nígbà tí wọ́n ṣàbòsí o, waja'atuhum rusuluhum bil bayyinat. Àwọn òjíṣẹ́ wá tí wọ́n wá fún wọn ní ìhó, wọ́n yànnàná àwọn kan fún wọn, ihun tó yẹ kí wọ́n kó sí, ihun tó yẹ kán kó sí. Wọ́n ṣàlàyé ohun tí ń jẹ́ halalu, wọ́n ṣàlàyé ohun tí ń jẹ́ haramu, wọ́n ṣàlàyé fún wọn. Ma'a dhalika zalamu, wọ́n ṣàbòsí. Wa ma kanu liyu'minu, àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n ṣe kí ni, wọ́n nígbàgbọ́. Kadhalika najzil qawmal mujrimin. Ọ̀nà tí a fi mọ́ mú àwọn alábòsí nìyẹn o. Bí a ṣe mọ́ mú àwọn alábòsí táwọn pa wọn náà ni o. Olómi Ọlọ́run pa wọn sílé, tó bá yàtọ̀ Ọlọ́run gbá mọ́dì lé o, ló máa há mọ́dì ẹni tí tó fi kú. Ọlọ́run máa ṣe lára rẹ̀ nígbà tó wọn náà fọ́n wọn yẹn tó gbà kan láwọn yẹn pẹ̀lú tipátipá. Àwọn iṣẹ́ ń bẹ lórí ìhàn ní ìta lè máa dárúkọ, tá a bá dárúkọ àwọn yẹn kan ní à ń sọ̀rọ̀ tàwọn táwọn yẹn ti kó sí ọ̀nà àbòsí ni wọ́n ń jẹ́wọ́ àwọn yẹn níta àbòsí ni, wọ́n ń jẹ́wọ́ àwọn yẹn níta àbòsí ni. Ẹ̀jẹ̀ apáyọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Naam. Nígbà tí a bá wo àbòsí, ó ní ohun tí ń jẹ́ ọ̀nà pípọ̀ tí máa ń wá. A ṣàlàyé díẹ̀ fúnra wa àwọn àhán àwòrán tí àbòsí lè wá. Àbòsí ń bẹ tó ṣe ká ní pé gẹ́gẹ́ bí àwọn àfáà tí wọ́n ṣe tú, àbòsí a máa ń wálé ìran mẹ́ta. Òun náà ni kí ọmọ èdè ènìyàn kó ṣàbòsí níbi pé ọba tó yẹ kó jọ́sìn fún kọ́ ló jọ́sìn fún, ń jọ́sìn fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Gbogbo ẹni tó bá ti jọ́sìn fún Ọlọ́run, ajá sí pé ló jọ́sìn fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ẹ̀rí wàhálà shirk, òun náà ni ẹbọ ṣíṣe. Àbòsí a máa ń bẹ pé tí a máa àbòsí tí a ṣe sí sáìdì àwọn ẹni lémìínú ọmọ èdè ènìyàn. Àbòsí ẹbọ, ẹni tó bá kú lérí ẹbọ kò ná bọ̀ wájú Ọlọ́run. Ọlọ́run fẹ́ wo dòsé ìjọ gbé dàlùkìyàmà. Àwọn dòsé kan ń bẹ Ọlọ́run fẹ́ wò, inú náà ni. Gbogbo ẹni tó bá ti ṣẹbọ pọ̀ lọ́lọ́run ọba, kò bá lọ hajj, gbogbo hajj tó lọ zero ni. Kò bá gbàwẹ̀. Èmi máa ń bíra mi pé olùmí ò ní ó mọdún tí mo ti ń kírun ni, àwọn mélòó ni wọ́n ti gbà láyé, sọ àwọn mélòó tó ti gbà fún mi, dákun mélòó lọ́lọ́run gbà. Èyí tọ́lọ́run gbà òun la bùkátà, èyí tó gbà yẹ wọ́ọ̀bì ni, kò sí èyí tó kàn wá. A ṣe ìjọsìn pípọ̀ láyé, a pẹ́ láyé. Gbogbo ìgbà tá a bá pẹ́ láyé, ohun tó gbọ́dọ̀ mọ múnú gbáyà wá ni pé tó gbọ́dọ̀ jẹ́ àkólé kan mùsùlùmí ni pé ìjẹ́ bí wọ́n ṣe pẹ́ láyé náà, bẹ́ẹ̀ ni Ọlọ́run fi gba ìjọsìn mi tí mo ṣe. Ká máa polówó wa pé ó mọ ọjọ́ tí mo ti dáyé ni tí mo ti ń kírun ni, ìwọ ló wá sọ̀rọ̀ òun fún mi. Ọ̀rọ̀ kan ni àṣìsọ ni o, tí bá ń wáyé àṣìsọ ni, kó má tó wáyé mọ́. Bákan náà, èyí ni zulumu, ọmọ ìdí náà kó gbé ohun tó yẹ kó gbé sáàyè rẹ̀, òun náà ni ẹbọ, kó sí Ìkan mi lẹ́yìn Ọlọ́run ọba. Zulumi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa bihi asta'inu abadan, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa sahbihi ahli alwafa'i wa tuqa. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ẹ̀dá, ọba àṣọ táyé fi méjì ròyìn, ọba tó dá dúró fúnra rẹ̀, fahuwa hayyun qayyum, ọba tó ṣe ká ní pé ọba alààyè ni tó ti síwájú tì tẹ́lẹ̀ pé kò ṣẹ̀mí rí. Àìmọ́sí kò ní lé Ọlọ́run ọba bá èyí nù ní kángo sọ́dọ̀ Ọlọ́run. Àwa ń bẹ a ní sí mọ́, nítorí pé ìpìlẹ̀ wa àti sí ti tẹ́lẹ̀, àìmọ́sí ló padà kángun wa tí ò sí tàbí ṣùgbọ́n. Náà nígbà tí ẹ̀ bá ń bẹ láyé, kó máa rántí ijọ́ wo, ijọ́ tí ilẹ̀ ó padà ga jù lọ, ijọ́ tí akìkọ́ padà kọ lẹ́yìn rẹ̀, ìjọ tó fẹ́ jábọ̀ fún wa, tó fẹ́ jábọ̀ fọlọ́run ọba, ìjọ tí sọ̀rọ̀sọ̀rọ̀ ò ní lè sọ̀rọ̀, gbé ara gbé ara ò ní lè gbé ara, ìjọ tó ṣe ká ní pé aṣọ tí o wọ̀ ò ní lè bọ́, ọ̀kan lápadà wọ̀ là ní lè bọ́ mọ́, tí ò sí tàbí ṣùgbọ́n. Ìjọ yìí ní ká rántí, ká gbé síwájú, wattaqu, ká páyà yọ wo ìjọ tó ṣe ká ní kí ni ìjọ tí èmi àti yín á padà bẹ ní àṣọ ló wá kó ọkù iṣẹ́ wa nìkan. Ẹ̀já páyà rẹ̀ náà nígbà tá a bá ń gbọ́ wáàsí, ká máa fara balẹ̀ fi gbọ́ wáàsí, ká sì mọ̀ pé wáàsí tí a fẹ́ gbọ́ o, tí a ń gbọ́ o, tá a ń gbọ́ o, méjì ni: inú kó jẹ́ ìbálẹ́jọ́ oore fún wa àbí kó jẹ́ ìbálẹ́jọ́ ọbú fún wa. Ọlọ́mọdé ò jẹ́ ìbálẹ́jọ́ ọbú fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run. Àwọn àwòrán tí zulumu, àbòsí láàrin ọmọ èdè ní sọmọ èdè náà lè wáyé, zulumu ibad fi amwalihi, kí yẹn jẹ, kí yẹn ṣàbòsí ọmọ èdè náà níbi ìjẹ́wò wọn. Olómi ń bẹ nísìn, ìlú ní ń bẹ, ó sì ní òun náà àbúrò, òun lẹ́gbọ̀n lé, subhanallah, ló máa kó ránṣẹ́ fún bá ń rálẹ̀, bá ń kọ́lé. Tó bá dé ló wà wípé ó kọ́lé sínú atẹ́gùn fún ni, kò rí kankan ra fún. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀? À ń para sáàbọ̀ ara ni, èèyàn pa sáàbọ̀, èèyàn pa sáyé. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀? Àwọn olómìn ní sìn wọ́n ṣàdéhùn fún pé tó bá ti ṣe gan báyìí o ló dára fún ẹ, sáà ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Òun náà kó ojú, wọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ òwò àbí wọ́n fẹ́ fi ṣe kankan tó fi mọ prospere fún pàbó ló padà já sí. Fahadà zulum fil amwal, àbòsí níbi kíni? Níbi owó. Ọlọ́run pè wá sákèsí, Ọlọ́run pè wá pé ká má jẹ́wọ́ ra wa ní ti àbòsí o. Ọlọ́run ya ayyuhal ladina amanu la ta'kulu amwalakum bil batil, ẹ má jẹ́wọ́ yín ní ti àbòsí, ẹ jẹ́wọ́ ra yín ní ti ọ̀nà tó tọ́. Àwọn kan ń bẹ, ó mọ̀ bá wọn dá iṣẹ́ pọ̀ ni, wọ́n mọ̀ lọ́kàn wọn pé ibi táwọn ń tì ẹ́ lọ yìí, òfo làwọn ń tì ẹ́ lọ, òfo ló fẹ́ lọ mú, wọ́n sì ń tì ẹ́ lọ. Ọ̀nà táwọn yẹn fi jẹ owó ẹ̀ ní tàbòsí náà wá, wọ́n lè gùnkè. Ìwọ sáà ṣe kí ni? Ìwọ ṣiṣẹ́ mọ́lẹ̀. Ọlọ́ni illa an takuna tijaratan an taradin minkum, lákìn ṣùgbọ́n owó jíjẹ lè wáyé pé ẹ jèrè, ẹ ṣeun tí ń jẹ́ òwò tó tọ́, tí ẹ sì jẹ èrè lérí rẹ̀. Ọ̀nà tí ẹ lè fi ṣe kíni, tí ẹ fi lè jẹ owó ra yín nìyẹn, gbọ̀nà tó tọ́ nìyẹn. Mọ̀ lọ́ra kan, mọ̀ fowó lé lérí, gbogbo wàhálà tí mo ṣe, máa gbowó lé lérí ẹ̀ díẹ̀, mọ̀ rírè díẹ̀ tí mo fẹ́ jẹ, mọ̀ ta fún lágbájá, mọ̀ jèrè lérí ẹ̀, kò sí ohun tó burú. Àjẹ́ onítàbòsí ni. Àwọn ọ̀nà tí ẹ̀mí máa ń jẹ owó nítàbòsí: akulu amwalil yatama zulman, akulu amwalil yatama zulman, Kí ẹ máa jẹ owó àwọn ọmọ òwò kan. Àwọn kan ń bẹ nísìn, gbogbo ilẹ̀ táwọn bàbá tí wọ́n gbé kalẹ̀, Dáúdù sì jókòó léyìí rẹ̀. Subhanallah. Ibi tí bàbá yẹn lọ náà, ìwọ náà kó ya gan mọ́lẹ̀ ayé kó má lọ o. Láfi rẹmẹsí yẹ tó bá ti lọ, àbùkù ti kẹ́. Kò sí ó lọ yìí náà ni, nítorí pé yẹ kí ni kò ní yẹ kú, òsè ní kò sì ní ṣe. Àsìkò tí tèèyàn kan bá tó ló padà lọ, tí bàbá ẹ̀ ló tó ló lọ. Bàbá ẹ̀ ti ṣiṣẹ́ ni, ìwọ wá ṣiṣẹ́, ó wá jókòó ti ogún. Gbogbo àwọn àbúrò tí wọ́n kéré, èèyàn sọ kí ni ó ń pa zèrò rẹ̀ bí pé bàbá ò gbé kankan kalẹ̀ ni, èèyàn padà wojú ẹ̀ lálẹ́ kìyàmá. Àwọn ọmọ òwú kan, àbí ìwọ ọ̀nk àbúrò bàbá tó jókòó ti ogún, àbúrò bàbá nídìí ogún, kò ní múnú ogún kan mọ́ nígbà tí bàbá bá ti bímọ ọkùnrin. Sọ pé àbúrò bàbá ní onógún, tó kú bá ti bímọ ọkùnrin kan báyìí, ó ti tán. Gbogbo ohun tí jẹ́ àwọn àwáṣí, gbogbo wọn tó tò ka, ẹ̀gbọ́n ni, àbúrò ni, gbá àwo ni, tí í ṣe ìyá àti bàbá ẹ̀, kò séèyàn kan tó ní ogún mọ́ o. Mọ́ lọ wábì kan jókòó sí ni o. Wọn kò wá wà láyé, àbúrò bí ọkùnrin ó bóbìnrin, wọn kò sì wá jókòó ti ogún. Islam jẹ́ ká fi mọ̀ pé gbogbo ẹni tí ń jogún, innal ladina ya'kuluna amwalal yatama zulman, gbogbo ẹni tí ń jẹ owó àwọn ọmọ òrukàn ní tàbùsí, innama ya'kuluna fi butunihim nara, kò sí ohun tí wọ́n jẹ sínú, iná ni wọ́n jẹ. Wọ́n sì fẹ́ wọ́n kọ̀, àìmọ́kù wọn náà láìmọ́ wọ náà, wọ́n padà wọ́n náà. Gbogbo àwọn tá à ń jẹ owó ọmọ òrukàn, ẹjẹ́ lọ gbé jẹ, ẹjẹ́ aṣíwọ́ bẹ̀, ká sì túbá, ká túbá síwájú Ọlọ́run ọba dẹ́dà. Inú àwọn ohun tó ṣe ká ní pé ló máa wà lérí àwòrán pé èèyàn ń ṣe àbòsí, iktisabul ardu zulman, kéèyàn dédé jí ilẹ̀ onílẹ̀ gbà. Àwọn kan nìyẹn, wọ́n dédé jí ilẹ̀ onílẹ̀ gbà, àbí wọ́n ṣàwọ́dàmọ́dà nígbà tí wọ́n bá rí pé oní ti bí òtún wáyé ilẹ̀ náà mà, àbí ó ti kú, àbí àwọn èèyàn ò tẹ̀ mọ́ pé ó nílẹ̀ bì kan, àwọn sọ di ilẹ̀ tiwọn, mọ́tò lọ ta fáwọn èèyàn kan. Ẹ òbí ta ṣe ń ṣẹ̀ṣẹ̀mí, ìṣẹ̀mí tó burú ni. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam fi yá pé man zalama qida shibr min al-ard tawwaqahu min as-sab'i ardin. Ànábì, gbogbo ẹni tó bá lọ dánwò, tó lọ jí òdiwọ̀n shibr, ibi sí ibi, àpèjúwe ẹ̀ shibr nínú ilẹ̀ ní ìwọ̀n tó jẹ bẹ́ẹ̀, ìwọ̀n tó jẹ́ báyìí, wọ́n ní wọ́n ti ń jẹ́ irúfẹ́ ilẹ̀ náà ní ìlọ́po méje ni wọ́n fi ṣe kí wọ́n fi wé lọ́hùn níjọ́ gbé dàlùkìyàmà. Ló mọ̀ tẹ́, ló mọ̀ tẹ́, ló mọ̀ tẹ́, ṣóhun ní wálẹ̀, ó sì ti rí ẹ̀rí. Nínú àwọn tó ṣe ká ní pé ló mọ̀ wà lérí àwòrán àbòsí, katmu shahada allati yatarattaba hadmu huquqil akharin, ìwọ̀n tí ń jẹ́ ẹ̀rí tá lè fi hàn tó já sí pé àwọn èèyàn àwọn tó bùkátà sí ẹ̀tọ́ wọn, wọ́n padà fi rí ẹ̀tọ́ wọn gbà, ká gbé pamọ́. Ká gbé pamọ́. Islam ní kò dáa. Àbẹ́ àmọ́ pé nígbà tí a bá sọ ẹ̀tọ́ wọn tí ń bẹ lọ́dọ̀ ìjọba, wọ́n padà ṣe kí ni, wọ́n padà rí. Àwa máa nẹ́rìí tí a lè prouver, tí a fi lè gba ohun tí ń jẹ́ ẹ̀tọ́ wọn, a sì wá dákẹ́ sí rẹ̀. Àbòsí ni o. Kódà tí wọ́n bá ṣe èmi ìfẹ́ sọ̀rọ̀ olóòtú pé èmi ìfẹ́ sọ̀rọ̀ kankan o, èyí sì gbá jẹ tí wọ́n fi ní pé mo gba owó tàwọn jẹ níta àbòsí. Àbòsí ni. Ẹ̀tọ́ wọn a gbọ́dọ̀ présenter látàtà pé kí ẹ̀tọ́ àwọn ọmọ ìyá kó fi jáde ni. Gbogbo àwọn tí ń jẹ́ zonu umal, àwọn tí ń ṣiṣẹ́ fún ni, olùmí ò ṣiṣẹ́, èyọ inú kan ni wọ́n fowó sí, ló tún yí lẹ́kan pé àwọn sọ bẹ́ẹ̀ o, ló máa ń ní àwọn tí ń ṣiṣẹ́, ló wà ní wọn lára, ló ń do gbogbo ìgbésí ayé wọn pọ̀ mọ́ tiẹ̀. Olùmí ń bẹ ní ìsìn, wọn bá ṣiṣẹ́ ni, kówó díẹ̀ tó dí kò fẹ́ mọ̀ bóyá lónìí bóun fẹ́, kò tẹ̀ ní rahma, kò tẹ̀ ní ohun tí ń jẹ́ yàyà ní miséricorde, ohun tí ń jẹ́ ìkẹ́ díẹ̀ àbí kíní tó ní àánú díẹ̀ kò tẹ̀ sí. Àwọn olùmí ń bẹ bẹ́ẹ̀, wọ́n ní àánú pẹ̀lú òṣìṣẹ́, wọ́n sì mọ bú òṣìṣẹ́ ni. Abùkátà ká bú òṣìṣẹ́, èyí náà túmọ̀ sí pé ajọ́ ga. Tàbá bó òṣìṣẹ́, òun ló túmọ̀ sí pé ajọ́ ga ni. Anas radiyallahu anhu, Anas Tó gbọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, ó lóun gbọ́dọ̀ ànábì fún ọdún 10, ànábì ò bóun léyìí tó ń wò pé jẹ́ lè gbọ́dọ̀ ìfúnjọ́ 3 tó níbù. Ìjẹ́ ìjọ kan ń bẹ tó bú náà àwọn òṣìṣẹ́ rí àwọn gbogbo ebú yẹn tọ́lọ́run bá lòdì ẹ̀ kalẹ̀ fún ẹ tó fẹ́ wo ọjọ́ gbé dàlùkìyàmà nípẹ̀ ṣé yẹn ó mẹ́rí bọ́? Jàmá mùsùlùmí, ọwọ́ padà wá dàbí mọ́fílẹ́sù, ẹni tó jò kan lẹ́jọ́ gbé dàlùkìyàmà tó ṣe gbogbo iṣẹ́, àmọ́ ohun tó ṣe fáwọn èèyàn wọ́n ti dúró dè níbodè Ọlọ́run tó ní rọ́nà gbígbàjọ́ gbé dàlùkìyàmà. Ọlọ́mọdé kọ́ wájú kan lẹ́jọ́ gbé dàlùkìyàmà. Àìmọye ọ̀gá ọmọ bọ́ ọmọọṣẹ́ ni ló mọ lálàṣí ẹni tó bá tó wá dúró lérí ìbúbu tiẹ̀ náà kò bá tó dára lónìí sáwọn ẹbí ẹ̀ka orí ni ìyá ni máa jẹ́ máa fi ń ṣe o. Ẹ àwọn ẹbí tí wọ́n ṣe wú ẹ̀ ni èwo ló kàn wọ́n ẹbí ó gbẹ́ bí ẹ̀wà bí iṣẹ́ ni. Ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ra wa, ẹ jẹ́ á fi ara fi gbalada. Àwọn kan ń bẹ, àwọn kan ń bẹ Ọlọ́run kó tì wọ, àwọn kan náà ló gbà sábẹ́ náà bá ẹ ṣiṣẹ́, ó sì rí ohun tó kù díẹ̀ káàtó ó rí lára wọn náà ni ó ṣe sùúrù lára wọn ni wọ́n tún fi nípò wájú Ọlọ́run bàbá dẹ́dà. Wàláhì, àwọn kan yẹn ó kù káàtó pípọ̀ láwùjọ wa. Tọ́lọ́run bá ti rí rẹ̀ tó ti ní ṣẹ́ǹgì díẹ̀ báyìí, ṣẹ́ǹgì kékeré pín kan tó jẹ kankan, ṣẹ́ǹgì kékeré kékeré kan tó jẹ kankan ló kà mọ́ mífìkín, ló kà mọ́ gbére ẹni pé ẹ tó wá bìrà yín pé ṣé lágbájá náà kọ́ ni kàbí ó tún yàtọ̀ sí lágbájá ni. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ náà sì ni a ò gbọ́dọ̀ fi kó àwọn gbogbo àwọn tó fẹ́ ṣiṣẹ́ lọ́hùn ká lábọ̀wọ́ lọ́hùn iṣẹ́ tó ṣe ká ní pé kí ni tí wọ́n bá ṣe at the end of the day ní ìkẹyìn wọn ò ní rí kankan. Ẹ̀rí wọn ò ní rí kankan. Ó yọ owó iṣẹ́ títí débi pé òṣìṣẹ́ bá ṣiṣẹ́ báyìí ihun tó kù wà lẹ́kọ̀ọ́ ní ju dèmí fún ọ lọ. Dèmí fún ọ náà gàmá wàrà ìrìn tó rìn gbogbo ẹ̀ tó rìn ó ti tún pa dèmí fún ọ náà. Ìwọ sì ń gbádùn létí wọ. Ẹ̀jẹ̀ àwò bẹ̀ wò. Nígbà tí a bá wo hadith anabi sallallahu alayhi wa sallam tí Abu Hurairah gbà fún wa, ó ní qal, ó ní anabi sọ báyìí, qala Allah ta'ala, ó ní Ọlọ́run bá dẹ́dà ń sọ báyìí o, salasatun ana yani khasmuhum yawm al-qiyamah, ó ní òun bá wọn ṣe ìfàfà níjọ́ gbé dàlkìyàmà, unaqishuhum, ní bá wọn sọ̀rọ̀ tájọ fà níjọ́ gbé dàlkìyàmà. Anabi ní rajula àǹtọ̀ bí summa ghadara, anabi ní arákùnrin tó ṣe ká ní pé ó sì lè jẹ́ obìnrin wá pa gan o. Arákùnrin tí wọ́n sọ ìmì bábí taglib, ẹ̀rí obìnrin gan lè wà lábẹ́ rẹ̀, ó lè ṣe kójú obìnrin pé ẹni tí wọ́n ń gbé iṣẹ́ fún àbí sábà mi ni wọ́n fi gbé fún, nítorí pé ó búra nítorí mi ni wọ́n fi gbé iṣẹ́ yìí fún, wàgọ́dà ó sì wá ṣe kí ni, ó wá yẹ̀ wọ́n, ó dà wọ́n. Olómi ò búra nítorí tọ́lọ́ òun lè ṣe, òun lè ṣe ẹgbẹ́ fún òdo ni kò rí kankan ṣe. Ànábì ní òun lòun ó bá wọn ṣe ìfàfàǹjọ́ gbé, ànábì ní Ọlọ́run ní òun ó bá wọn ṣe ìfàfàǹjọ́ gbé dàlùkìyàmà. Wàrọ́jò bá àhúrọ̀ súnmọ́ akàlà sámánàhù, àbí arákùnrin tó ṣe ká gbé kí ni, ó gbé ọmọlúwàbí báyìí, ó sì sọ dẹ owó lọ́tà, ó wá gbówó ẹ̀, ó fi jẹ, ó fi mu, àbí ó fi wọṣọ, gbogbo ohun tó wù tó lò ó fi ṣe. Ọlọ́run ní òun ó padà di onífàfẹ́ níjọ́ gbé dàlùkìyàmà. Wàrọ́jò ìsàjára àjíhàn, arákùnrin tó ṣe kí ni, tó gba òṣìṣẹ́, fastawfa minhu, ìwọ̀n tí òṣìṣẹ́ yẹn tí ń béèrè lọ́dọ̀ òṣìṣẹ́ yẹn, òṣìṣẹ́ yẹn padà fún, wala yu'tihi ajrahu, àmọ́ ẹ̀tọ́ tó wọ́n padà fún kò fún. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, ẹ̀tọ́ tó padà fún kò fún. Olómìnira burú lẹ́dàá pé kò ní gbowó fún, àmọ́ ó lè fún ní àwọn nǹkan míì, kó wọ àrẹsì kan àbí kó wọ gàrí kan nílé kó gbé fún dípò owó tó fẹ́ fún. Olómi ń bẹ bẹ́ẹ̀, àwọn ẹ̀dákẹ́dá ń bẹ tí wọ́n sì ń bẹ láyé, wọ́n sì ń lò ṣẹ̀mí ilé ayé. Subhanallah al-karim. Ìdán hadisi tí a bá wọnú Sahih Bukhari, tíra wa Imam Bukhari á padà bá nínú àwọn ohun tí ló mọ̀ jẹ́ àbòsí, ba'su nas àṣìyá ahum fil bay' wa shira. Òun náà ni pé àwọn tó fẹ́ rà kan lọ́dọ̀ wa, ká gbé kéèyàn máa tà kan, yàní kéèyàn máa já sí pé ló mọ̀ du tiẹ̀ kí tiẹ̀ mọ̀ bọ́ sí lọ́dọ̀. Olòmí ò gbẹ, ọba mú togo ló mú togo ló jáàdì ló yọ dì tó mọ̀ jò sọ́dọ̀ tiẹ̀, àbí ó fẹ́ tẹ epo ni ló gbà wọnú látàtí gbé kí ni ń wá kó wọn ṣe kí ni, Kó mọ darí sọ́dọ̀ tiẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ṣe ká ní pé èèyàn fi ń gbádùn ìgbádùn ìjọ mélòó, wàhálà ni. Òun kó wàhálà, òun kó wàhálà oní wàhálà, òun kó sí tiẹ̀. Wàláhì, ìjọ tí wàhálà ẹ bá dé, gbogbo wọn tó ń ṣàbòsí, wọ́n padà bẹ́ẹ̀ sunkún. Wàláhì, wọ́n padà bẹ́ẹ̀ sunkún. Àwọn ahọ́n tí ò da ní àwọn ìṣe náà ń bẹ lọ́dọ̀ wọn tí ń tajà. Ó yẹ ká gbìyànjú ká ṣe kí ni, ká jìnnà sáwọn kan. Zumla abali awladihim, bàbá a máa ń ṣe àbòsí àwọn ọmọ bihimali tarbiyatihim, lẹ́yìn tó ní kàákún kí ni tẹ́rbíyà wọn, ìwọ̀n tí jẹ́ tẹ́rbíyà àwọn ọmọ ẹ̀rí, ìwọ̀n tí ń jẹ́ ẹ̀kọ́ àwọn ọmọ, kò ní ka ẹ̀kọ́ àwọn ọmọ kún. Àwọ̀sọ́mọ̀ àmàlátihim, àbí kó máa lé kókó pọ̀ lọ́wọ́ ọmọ nulẹ̀, àwọn ọmọ ò lè pàdé pẹ̀lú bàbá nulẹ̀, ojú funfun pọ̀ ni. Nítorí pé kí ni, tó bá ń fojú pọ̀, àwọn tó jẹ́ ẹ̀tọ́ tí wọ́n fẹ́ bí wọn ní lè rí bí. Bàbá nìyẹn, ó sọ èdè bàbá alẹ́, bàbá tí ń gẹun, bàbá tó tọ́kọ́. Ẹ̀rí zulmu nisa fil mawaris, inú àwọn tí ó jẹ́ àwọn àwòrán tí máa ń jẹ́ àbòsí náà ni pé kí ni, ká ṣàbòsí àwọn obìnrin tí ọkọ wọn kú, àwọn ìyàwó tí wọ́n ọkọ fi wọ́n lẹ̀ sáyé tó kú, ká ní pé wọ́n fẹ́ gbógun, àbí wọ́n bá ṣúpó wọ́n ní gbógun, wọ́n ṣúpó ni wọ́n fi gbógun. Ń dúró di Ọlọ́run, jẹ́ dáadáa, jẹ̀yẹ Ọlọ́run náà jẹ́ dáadáa, kí Ọlọ́run bá fi lè pọ̀ léyìí ẹ̀ jẹ́ dáadáa. Ẹ̀tọ́ àwọn obìnrin ẹja gbé fún wọn. Àwọn obìnrin òyìṣogún, ó ní hùríyà, ó ní lìbẹ̀tẹ̀ láti lọ fọkọ mi, kì í ṣe dandan pé kó fọkọ nu mọ̀lẹ́bí ọkọ ẹ̀. Ó ní hùríyà, ó ní lìbẹ̀tẹ̀ láti lọ fi ọkọ tó bá wù, kó so igi kó fẹ́. Kì í ṣe àṣùpọ̀ opó tá à ń ṣú débi pé àwọn ní so igi kan tó mú obìnrin lópó. Ibo láti gbé gbọ́? Inú ṣẹ̀ríà wo láti gbé gbọ́? Inú ṣẹ̀ríà Ọlọ́run ọba ló ti wà? Kò sínú ṣẹ̀ríà kan ká mú obìnrin lópó láláì mọ́ so igi. Kí ló dé? Aṣọ obìnrin dógún ni. Àbóbìnrin bá tí òun ò fẹ́ ṣúpó nínú ìran yín, ẹni pé ẹ̀fẹ́ fún ní ogún. Abuwólá ni jàmá mùsùlùmí o, abuwólá ni o. Ọlọ́run lúgọ̀dẹ̀ yín o. Gbogbo ẹni tí ń ṣe bẹ́ẹ̀, gbogbo wọn tó ti ṣe ti kú, báwo la ti gbé tí bá ń bẹ́ẹ̀lẹ̀ kan yanjú ẹ̀ fún àwọn tí ń bẹ́ẹ̀lẹ̀ kan yanjú ẹ̀ o, ká gbé fáwọn obìnrin yìí o. Táwọn bá sì tí kú, ká gbìyànjú bí wọ́n ṣe ń gbọ́ wa báyìí, kí wọ́n gbìyànjú láti yanjú ẹ̀, ká gbìyànjú láti yanjú ẹ̀. Naam. Fa idha intashara dhulm, nígbà tí àbòsí ó bá gbalẹ̀, fa inal iqaba yushika an ya ummal jami', ìhun tí ń jẹ́ ìyà rẹ̀ ó súnmọ́ kó kárí gbogbo yàn. Ọlọ́run ní wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ọlọ́run ní ẹ páyàyà tó ṣe ká ní pé nígbà tó bá wà o, kì í ṣe àwọn tí wọ́n ń ṣe nìkan àwọn ló padà bá, àwọn tí wọ́n ń bò wọ́n tí wọ́n kì wọ́n lọ nípa rẹ̀, àwọn náà lè ní á nípinnu ẹ̀ o. Ẹ̀rí. Naam. Nínú àwọn ohun tó mọ̀ jẹ́ òǹkúbà az-zalim fi dunya, bí wọ́n bá ṣókí tí a padà fi sétí ra wa, òun ni pé àwọn ìyà ẹni tí ń ṣàbòsí, ìyà rẹ̀ lé ayé. Àkọ́kọ́ ni pé la yuhibbuhu Allahu ta'ala, Ọlọ́run bò ní nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí ń ṣàbòsí. Gbogbo ẹni tí bá ti ń ṣàbòsí, Ọlọ́run ní nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ní wallahu la yuhibbu adh-dhalimin, Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí ń ṣàbòsí. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ní Qur'an. Alábòsí kó mọ̀ pé inú ìbínú Ọlọ́run ọba lòun wà, inú ìbínú lòun wà, Ọlọ́run bò nífẹ̀ẹ́ sí gbogbo tí bá ṣe, Ọlọ́run ní yọ́nú sí. Ẹ̀rí masfufun ala hidaya, ló kò lójú ìlànà, kò ní wà léyìí ìlànà. Ọlọ́run inna Allaha la yahdi al-qawma adh-dhalimin, Ọlọ́run yìí fi ọ̀nà ma gbogbo alábòsí. Ó lè gbọ́ wáàsí gan wá palára, ọkàn ti yín, ọkàn yín gẹ́gẹ́ bí awo erin. Ẹ̀rí ó ti yín bí awo erin, kò ní gbọ́ wáàsí, wáàsí ò ní wọnú wáàsí, wáàsí ohun tí máa ń wọnú ọkàn ni, àmọ́ kò ní ní ohun tó jẹ́ ohun fìtàn tó fi wọnú ọkàn. Ọkàn yín ní kí ni wọ́n sọ, wọ́n ti débẹ̀, wọ́n ti rí ni. Ẹ̀rí bí bẹ́ẹ̀ mahum anilfala, ẹ̀rí Ọlọ́run hàn àwọn tí ń jẹ́ oríire fún. Ọlọ́run ní innahu la yuflihu dhalimin, Ọlọ́run ní kò ní jèrè o gbogbo ẹni tí bá ti ń ṣàbòsí. Ẹ̀wà wa huwa min sharri nas wa ahqaruhum, aláburú èèyàn nínú ọmọ èdè ni ẹni tí fi ń burú jùlọ, ẹni tó sì jẹ́ ní yẹpẹrẹ jùlọ, òun náà ni ẹni tí ń ṣàbòsí ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ̀. Kana Yazid ibn Hatim yaqul, Yazid ibn Hatim, ọ̀kan náà àwọn àfáà ń sọ wáyé fún wa pé Ma hibtu shay'an qattuna hibati min rajulin zalamtuhu wa ana a'lamu anna la nasira lahu illa Allah. Ó ní ẹ̀rù kan yìí bà òun rí, ẹ̀rù onímọ̀ bà òun náà ni pé òun náà ni arákùnrin kan ṣe ká pé kí ni tóun ṣẹ̀, tóun sì mọ̀ pé arákùnrin yìí o kò ní èèyàn kan gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àyàfọ́ Ọlọ́run, nítorí pé ẹni tí a bá ṣẹ̀, tí a bá bò sí, Ọlọ́run ti bẹ láti ràn lọ́wọ́. Fàyẹ̀kú, arákùnrin yóò mọ̀ sọ báyìí, hasbi Allah, máa gbára di Ọlọ́run ọba mi o, Allah bayni wa baynaka, ìwọ Ọlọ́run láàrin èmi àti yẹ lágbájá ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, nítorí pé ìpè yẹn tí ń pè Ọlọ́run ọba, laysa bayna wa bayna Allah hijabun, kò sí àárín ìpín àti òun gangan, kò sí ohun tí ń jẹ́ gàgá láàrin wọn. Ọlọ́run ló gbọ́ ni. Kódà kíyàn ṣe kó jẹ́ kèfèrí ni, kó jẹ́ kèfèrí ń tara ni, kì í ṣe mùsùlùmí nìkan. Àwọn dáwà kan bẹ̀, dáwà kan bẹ̀, àwọn àpè kan bẹ̀, nígbà tí Ọlọ́run bá gbọ́, yálà mùsùlùmí àti kèfèrí, tó wáyé pé zọ́ọ́límù ni, mazlumu ni, ẹni tí a bò sí ni, tí wọ́n ń fi ẹjọ́ ẹni tó bò sí tí fi ń sọ Ọlọ́run ọba, gàgá òye sí láàrin òun àti Ọlọ́run, Ọlọ́run máa ń gbọ́ ni. Ẹ̀rí Ọlọ́run á sọ fún wa pé annahu laysa bi ghafilin anhum wa annahu lahum bil mirsad. Ọlọ́run ní kò sí Ọlọ́run ọba ò fọ́nú fọ́ra níbi táwọn alábòsí ń ṣe. Alábòsí tí ń kọ́lé, alábòsí tí ń bímọ, alábòsí tí ń wọṣọ, alábòsí tó ṣe ká ń pè ẹ̀ ń gbé gẹ̀gẹ̀ láwùjọ, alábòsí tó fẹ́ fọ́mọ yín, tẹnu tó fẹ́ fọ́mọ yín, tó ṣe pé alábòsí lẹ gbé fún, tẹ́ ẹ̀ gbé fẹ́ nu òótọ́ ẹni tó ní Ìsìlámù lọ́wọ́. Ọlọ́run ní gbogbo tí ń ṣe yẹn, àwọn Ọlọ́run ọba kì í ṣe pé afọ́nú fọ́ra nípa rẹ̀. Ó ní ohun táwọn Ọlọ́run ọba a ní ṣe pẹ̀lú rẹ̀. Ọlọ́run ọba lúgọ̀dé ni. Ọlọ́run ní wala yahsabanna Allahu ghafilan amma ya'malu zalimin. Ọlọ́run ní àfọ́núfọ́ra níbi táwọn alábòsí ń ṣe. Ọlọ́run innama yu'akhiruhum liyawmin tashkhasu fihi al-absar. Ìjọ ṣe ká ń gbé kí ni ojú ń tini tí ò ní lè gbójú sókè báyìí. Ìjọ náà àdúródè wọn ní ìjọ náà, gbogbo iṣẹ́ wọn àdúródè wọn. Ìdán azumina al-ma'asi allati tu'ajjal uqubatuha. Àbòsí iná àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe ká ń pé ọba dẹ́dò yìí lọ lára di pé kíyàn kú ni, Ọlọ́run tètè máa ń jẹ́ kíyàn tọ́wọ́ inú ẹ̀ṣọ́jú kíyàn tó kú. Nígbà tá a bá wo sọ́nà Abi Daud, Abi Daud ń sọ fún àní ànábì sọ fún wa pé kí ni madhabu ajda an yu'ajjila Allahu li sahibihi al-uquba fi dunya ma yudakhiru lahu fil akhirah misl al-baghi wa qati'atu rahim. Wọ́n ní pé ànábì fi yé wa pé ẹ̀ṣẹ̀ tí ọba dẹ́dà tó súnmọ́ tí Ọlọ́run máa ń ní pé kíyàn rí nílé ayé, èèyàn máa ń rí ìyà rẹ̀ nílé ayé, pẹ̀lú pé Ọlọ́run tún máa ń pèsè ẹ̀ka lẹ̀ ló tún ní èyí tó pèsè fún níjọ́ gbédàlì kìámà, òun náà ní pé kéèyàn kọjá ẹnu àlà lérí àwọn èèyàn, wa qati'atu rahim, bẹ́ẹ̀ náà sì ni kéèyàn ṣe kíni, kéèyàn jákun ẹbí. Jàmá mùsùlùmí, èyí báyìí náà ti tó fún wa. Ànábì fi ń yé wa nínú hadith ń gbé inna Allah la yumli lizalim, Ọlọ́run a máa ń lọ alábòsí láha hatta idha akhadahu lam yuflituhu, tọ́lọ́n bá gbámú kò ní já. Summa qara'a, ànábì wa ń ka gbólóhùn Ọlọ́run tí sọ fún wa pé kíni wa kadhalika akhdhu rabbika idha akhadha al-qura wa hiya zalima inna akhdahu alimun shadid. Báyìí náà táwọn Ọlọ́run bá gbá ìjọ kan mú, tó yà ń pé àwọn ará ilé rẹ̀ alábòsí ni wọ́n, wọ́n ṣàbòsí, àwọn ará ilé rẹ̀ alábòsí ni wọ́n. Ọlọ́run ní dádájú ìgbàmọ̀wọ́ Ọlọ́run ọba ihun tó le nu tó sì ní ẹ̀ta tí ò ṣe gbàmọ́ra. Tọ́yì ibi tí a dé náà mọ̀ọ́ká ní ó ní àmì díẹ̀ ni àtọlọ́dọ̀ subhanahu kó sọ di pípọ̀ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run. Gbogbo ohun tí ó fà tí iṣẹ́ ò ní jẹ́ gbígbà wájú Ọlọ́run ọba, ọlọ́mọdé owó yẹnu ọkàn wa dípò tí a ṣe. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run ọba dẹ́dà. Àwọn fi dédé àsìkò ìfi tọrọ fún gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n wà ní ilé iṣẹ́ yìí, bíbí Ọlọ́run ọba tí ń bẹ pẹ̀lú yín, ló máa bẹ pẹ̀lú yín o. Àìmọ́ bẹ rẹ̀ pẹ̀lú yín, Ọlọ́run jẹ́ ẹ̀ mọ́. Àwọn tọrọ fáwọn bàbá wa Haji Abdulrasaq àti Haji Musa, Ọlọ́run tí ń bẹ pẹ̀lú yín o. Dídá Ọlọ́run bá ti ń dára pẹ̀lú yín, Ọlọ́mọṣàjò dáa kalẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.